Nasiha Hausa TV ke gabatar dá.
Hi, good evening, everybody. You are all welcome. Today I will be your host. My name is Adeke Kuporola, and here with me we have Honorable Yasir Ibrahim Babongoyo. He's the Arewa Youth Leader for Oyo State. This evening we'll be talking about a very great man in the name of Mr. Ajiboye Omosangogade. Honorable Yasir Babongoyo, I would like you to tell me more about your relationship with this particular great man, sir.
Good evening, ladies and gentlemen. Thank you for the visit. Mr. Ajiboye Akande Omosango Gade is a leader to me and then a role model. We used to call him in Hausa with Kaf Gomna. We used to call him in Yoruba HOD or Koluwo or Rector or HOD, Head of Department. We are giving him that name because we are having one platform that we are calling with Boye Nation. That Boye Nation is more than a group. It's more than a politician, politics group. It's more than politician. Ajiboye Akande is a leader to me. Is a father to me. Is a role model to me. Is an idol to me. It's like principal to all of us.
Now, I love the way you indicate your relationship with him. A gbọ́ wípé wọ́n ní tó bá tiẹ̀ di àsìkò kan wípé olóyè Ajíbóyè Àkàndé ọmọ Ṣàngógadé wípé wọ́n kúrò láti inú party kan tó wà sí inú party míì. Kí lẹ ní láti sọ nípa rẹ̀?
Ṣe rí nǹkan tí èmi fẹ́ sọ nípa àwọn tí wọ́n ń pariwo the campaign, ọ̀gá mi alágbára Ajíbóyè Àkàndé ọmọ Ṣàngógadé, rector, the HOD, HOD gbogbo ilé, HOD Boye Nation, tó bá jí lè decamp lọ sí party mi, wàhálà ti wà fún ẹgbẹ́ òṣèlú APC. As I am talking to you, kò sí ẹnì kankan nínú party yẹn tó lè pull crowd ju Ajíbóyè Àkàndé ọmọ Ṣàngógadé. Àwọn ọ̀dọ́ ti gba tiẹ̀ 100. Tẹ́ bá ti lọ kiri sínú inú ìgboro, ẹ̀ lè bá kọ̀rọ̀ kankan tí wọ́n mọ̀ nípa Ajíbóyè Àkàndé ọmọ Ṣàngógadé. Number one, number one, àbí kí ẹ pè ní Kúọ̀lúwò.
So you have the enough people, you have enough people.
He have enough people, enough capacity, 100.